Koiki Media bring the world closer to your doorstep. Òní ní Wednesday 4 December 2024. Báyìí ni a sì gbọ́ pé ìjọba ń wó ibì kan ní Ìsọ̀pákó Haúsá ní Bódìjà, Bódìjà Ìbàdàn, Ọ̀yọ́ State. La fi ní ká tó mú ìròyìn yìí wá sí etí ẹ̀yin èèyàn wa. Bódìjà ní bíbá o. Bódìjà Ìbàdàn, Ọ̀yọ́ State. Koiki Media bring the world closer to your doorstep. Òní ní Wednesday 4 December 2024. A sì wà ní déédéé agogo 9:30 àárọ̀, 9:30 àárọ̀, 9:30, 9:30 a.m. Koiki Media bring the world closer to your doorstep. Wọ́n ní gbogbo ṣọ́ọ̀bù tó wà láàrin gan máa wó. A sì béèrè pé ta ni wọ́n gbọ́ pé ó ń wó tó ń ṣiṣẹ́ yẹn, wọ́n ní ìjọba Nàìjíríà àbí ìjọba Ọ̀yọ́ State, sorry, ìjọba Ọ̀yọ́ State, ìjọba Ọ̀yọ́ State. Gbogbo àwọn ṣọ́ọ̀bù tẹ́ ń wò lọ yìí, gbogbo wọn wà nínú hílàhílo wípé bóyá wọ́n máa dọ́dọ̀ àwọn àbí wọn ò ní dọ́dọ̀ àwọn. Ẹ wò. Koiki Media bring the world closer to your doorstep. Òní ní Wednesday 4 December 2024. A gbọ́ pé wọ́n ń wó àwọn ṣọ́ọ̀bù kan ní Bódìjà Ìsọ̀pákó, Ìsọ̀pákó Haúsá, Bódìjà Ìbàdàn, Ọ̀yọ́ State. Ẹ̀tí ńlá ní ká mú wá fún ẹ̀yin èèyàn wa láti tún lè mọ bó ṣe ń lọ ní location 419. Ẹ ti rí aago 9:30 àbọ̀ la wà báyìí o. Gbogbo àwọn ṣọ́ọ̀bù yìí inú hílàhílo náà wà, bóyá wọ́n máa wó ṣọ́ọ̀bù àwọn, bóyá wọn ò ní wó. Tàbá bí àwọn ẹlòmíì, àwọn ẹlòmíì sọ pé àwọn ti park. Ah. Ewa, tó bá fẹ́ dé bí ẹ pè mí.